Omi tuntun ti rú, ẹja tuntun ti wọnú ẹ̀. Èmi ni madam tuntun nu lẹ́yìn báyìí.
Mo tiẹ̀ ti wò tí mo ti ní sùúrù tó, mo ti gbé ọ̀rọ̀ yìí ti sára títí tí ó fi di àsìkò yìí kí n tó sọ̀rọ̀. Abẹ́ ìgbà tí ẹ sọ̀rọ̀ gan, ẹ̀yin gan náà ẹ bẹ̀rù Ọlọ́run ni.
Mo ti ń wù ẹ̀mí lé, máa gún mi gàràgàrà, máa gún mi gàràgàrà, tó bá gún mi gàràgàrà, máa tẹ̀ ẹ́ pa.
Wọ́n ti sáré ọkọ̀ oyè jáde òṣì síbi lẹ́nu.
Ọmọ ọkọ ẹ̀ ló fẹ́ máa ní ẹ lára, fẹ́ máa gbógun sí.
Ọjọ́ tí bá túrú ẹlẹ́yà gbégbé, máa jẹ́ Kẹ́mi ẹ̀ jẹlẹ̀.
Ṣé ìjọ tó lọ́wọ́ ṣé ẹ̀ mọ̀ pé kiri yẹn ń jèrè? Ó máa ní ìdí ọ́ìlì tí ó tó tẹ̀ bá ọ́ìlì ẹ̀ ó máa nọ́ọ̀kì.
Ìgbà tí mo ń bọ̀, àwọn kan tẹ̀ mí, wọ́n ń tẹ̀lé mi bọ̀.
Wọ́n ń tẹ̀lé, ṣé mo lè rójú wọn?
Ẹ wò màmá, ẹ ti ń lọ́rùn tí ń jù, ṣó ti yẹ yín? Ẹ mọ nǹkan, ẹ wá máa lọ.
Bóyá kò dáná lè gbọ́ nǹkan tí wọ́n sọ, kó wọ́n fẹ́yàwó mi.
Mo ṣẹ̀ṣẹ̀ rí pé ò ní làákàyè.
Kó fẹ́yàwó kejì. Ìwọ tí wọ́n ń sọ̀rọ̀ mélòó ló nílé?
Kí ló dé tó fẹ́ ọ̀rẹ́ ẹ léèmọ̀ nínú ilé ọlá? Ṣé torí pé mo dẹ̀ ti gbà ẹ́ láàyè?
Eégún mọ ni èèyàn ni ò mọ́ mà, ọmọ àdúgbò yìí là wà.
Ìgbà tí mò ń ṣàtìnúmọ̀ ọ̀run, báwo mo ṣe máa mọ nǹkan tí ó ń ṣe wọ́n?
Ẹ kò àbádọ́ mi ka inú ilé láti jọ ẹ tí ẹ ti gbàgbé wípé ẹ ní ìyàwó kékeré, ẹ kò orúkọ kò yín mọ́ bíbà, wọ́n tẹ yín mọ́ bíbà, wọ́n dẹ̀ rún yín nírùn kúrú mọ́ bí.
Kí ló ṣe ṣẹlẹ̀ gangan tó jẹ́ pé gbogbo ìgbà tí mọ̀mọ́ ọ̀gá wa bá ti wá bí, wọ́n máa kọ́ sí atrocities, wọ́n máa kọ́ sí wàhálà?
Bọ́sùn bọ́sùn bọ́sùn. Kó padà lọ sínú ilé yẹn, kó lọ sílé ikú, kó wá lọ bá ṣọ̀pọ̀nà tó wà nínú ilé yẹn tó pẹ̀rẹ̀ níyàwó.
My house is peaceful. Mo bímọ, mo níyàwó, so why bringing in another woman?
Àmùrè agbára ni, àmùrè ìṣẹ́gun ni.